Òmìnira IYPDRY. Èyí ni ìròyìn ojoojúmọ́ ti ọjọ́ Ajé, ọjọ́ 17 oṣù kẹfà 2024. Kókó oníròyìn náà ni pé olórí adelé wa bá àwa ọmọ Yorùbá sọ̀rọ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olórí adelé wa ti Democratic Republic of the Yorùbá, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ààbò àti ìpamọ́ rẹ̀ tó pọ̀ lórí gbogbo wa, àwọn ọmọ Yorùbá olómìnira káàkiri gbogbo àgbáńlá ayé. Wọ́n tún kí àwọn ọmọ ológun wa tí wọ́n wà ní ìhámọ́ àwọn gómìnà agbésùmọ̀mí ti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tó jẹ́ pé ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wa ni wọ́n wà. Wọ́n kí wọn pé wọ́n kú ọmọ akínṣe o, wọ́n sì kí wọn pé wọ́n kú ìdúróṣinṣin fún orílẹ̀-èdè wa olómìnira. Bákan náà ni olórí adelé wa tún dúpẹ́ lọ́wọ́ ìyá wa Modúpẹ́ọlá Onítìrí aya Abíọ́lá tí wọ́n gbà wá sílẹ̀ lọ́wọ́ oko ẹrú, tí wọ́n sì tún ń ṣiṣẹ́ takuntakun tí Olódùmarè fi rán wọn sí àwọn ọmọ Yorùbá lápapọ̀. Wọ́n ní a dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ wa o. Bàbá wa tún dúpẹ́ fún ọjọ́ ti àná tí ó jẹ́ ọjọ́ 16 oṣù kẹfà ọdún 2024, tí ó jẹ́ ọjọ́ tí àwọn mùsùlùmí ṣe ọdún iléyá, tí ó tún papọ̀ mọ́ ọjọ́ àjọ̀dún àwọn bàbá káàkiri gbogbo àgbáńlá ayé. Wọ́n kí gbogbo àwọn mùsùlùmí pé wọ́n kú ọdún o, pé wọ́n kú ìyèdún. Wọ́n gbàdúrà pé ẹ̀mí wọn yóò ṣe púpọ̀ rẹ̀ láyé ní ààyè ìdẹ̀ra wọn. Bàbá wa tún gbàdúrà pé gbogbo àníyàn ẹnìkọ̀ọ̀kan ní dáradára nínú ọdún iléyá tí wọ́n ṣe àti èyí tó bá kù díẹ̀ káàtó, Olódùmarè máa mú gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ. Olórí adelé wa tún rántí. Wọ́n rántí àwọn tó lọ sí ájì ti ọdún yìí wípé gbogbo àdúrà tí wọ́n gbà lórí orílẹ̀-èdè Yorùbá tiwantiwa ni Ọlọ́run Olódùmarè tiwa mú wá sí ìmúṣẹ fún wa o. Wọ́n fi ẹ̀mí ìmoore hàn fún gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà wọ̀nyí. Olórí orílẹ̀-èdè wa ti olómìnira, bàbá wa Ọmọkọrẹ́, wọ́n máa fi àdùnnú wọn hàn o lórí bí gbogbo nǹkan ṣe rí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí tí wọn kò lè ṣe ọdún iléyá bí wọ́n ṣe fẹ́, nítorí tí àwọn ìjọba agbésùnmọ̀mí tí wọ́n ń ṣe bí wọ́n ṣe fẹ́ lórí ilẹ̀ wa, ilẹ̀ olómìnira tiwa. Wọ́n ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ wa, wọ́n ń dí wa lọ́wọ́, wọn ò jẹ́ aráyè gbé oúnjẹ gba ẹnu bodè tiwa wọlé lọ́pọ̀lọpọ̀ yanturu, èyí tó lè mú kí ohun gbogbo kó dẹrùn fún gbogbo wa. Ṣùgbọ́n o, bàbá wa fi dá wa lójú wípé bó ti wù kó rí, àjọ̀dún iléyè yìí tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀ yìí, a máa ṣe àjọyọ̀ rẹ̀ nínú ọlá tí gbogbo nǹkan sì máa pọ̀, ká máa ṣe tó máa lárinrin, tí gbogbo ẹni tó bá tọ́ láti pa ẹran léyá tí wọ́n máa rà á ní ìrọ̀rùn, táwọn tó bá sì máa lọ sí ìrìn àjò ájì tí àwọn náà máa fi ìrọ̀rùn tí wọ́n fi lọ sí ájì. Wọ́n nígbà díẹ̀ kí n báyìí ló kú o tí àwọn olórí àti ọba lábẹ́ ìjọba agbésùnmọ̀mí tí wọ́n kọ̀ láti fi orí àlééfà wa sílẹ̀, tí wọ́n ń dí wa lọ́wọ́, tí wọ́n ń ṣe ohun tó wù wọ́n, gbogbo ọ̀rọ̀ wọn máa tó di ìgbàgbé. Bákan náà ní bàbá wa wọ́n gbàdúrà fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá wípé láìpẹ́ láì jìnnà a ó gbàgbé ìrora wa. Bàbá wa wá gbàdúrà pé gbogbo àwa ọmọ olómìnira káàkiri àgbáńlá ayé, wọ́n gbàdúrà pé a kú ọdún o, a kú ìyèdún, torí pé gbogbo wa la jọ ń sọdún. Wọ́n tún wá gbàdúrà pé gbogbo ẹ̀yin bàbá lórí orílẹ̀-èdè wa tolómìnira yìí tilẹ̀ Yorùbá wa, wọ́n gbàdúrà pé olórí tẹ́ ẹ jẹ́ ní agbára Olódùmarè wọ́n lẹ̀ ní dìrù, wọ́n ní kẹ́ ẹ lọ ní sùúrù o, pé gbogbo máa tó di ìrọ̀rùn. Olórí adelé wa wọn kú sàìmọ́ fi ẹ̀dùn ọkàn wọn hàn lórí bí àwọn gómìnà agbésùnmọ̀mí lábẹ́ ìjọba agbésùnmọ̀mí ti Nàìjíríà tí wọ́n takú sí orí ìpínlẹ̀ wa méjèèje torílẹ̀-èdè àwọn ọmọ olómìnira ti Yorùbá, tí wọ́n ń dí wa lọ́wọ́, tí wọn ò jẹ́ aráyè ṣe bá ṣe yẹ ká ṣe, tí wọn ò jẹ́ kíṣẹ́ bẹ̀rẹ̀ nírọ̀rùn, tí wọn ò jẹ́ aráyè gbóúnjẹ wọlé látẹnu bodè wa lọ́pọ̀ yanturu, tí wọn ò jẹ́ kẹ́nu àwọn baba kó tó lẹ̀ mọ́ nínú ilé. Ọ̀pọ̀ baba ò lè tọ́jú ìyàwó àtàwọn ọmọ wọn bó ṣe wù wọ́n mọ́ nítorí ọ̀wọ́n gógó oúnjẹ. Ṣùgbọ́n wọ́n fi wá lọ́kàn balẹ̀ pé ojú wa tó rí ọ̀wọ́n ó ń bọ̀ wá jọpọ̀ ní agbára Ọlọ́run. Pé àjọ̀dún ọdún bàbá tọdún tó ń bọ̀ wọn ló máa ní oyin aládùn, ó máa ní arinrin o. Bàbá wa Ọmọkọrẹ́ wọ́n tún rọ gbogbo àwọn ọmọ Yorùbá pé ká má ṣe kó ìrẹ̀wẹ̀sì o. Àkókò ti fẹ́ tó tí gbogbo wa máa pàdé ní pápá ìṣeré tó bá tóbi jùlọ ní ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan tí a ti máa pàdé ara wa fún àjọyọ̀ rẹpẹtẹ. Wọ́n kí wa kó àfojúsọ́nà àwọn adelé wa méjèèje. Ayọ̀ gbogbo wa ló sì máa kún gbà tá a bá pàdé, tá a máa yọ̀ níwájú Olódùmarè fún oore tí Ọlọ́run ṣe fún wa, tí ó gbà wá sílẹ̀ ní oko ẹrú, tí a ó sì bọ́ sínú ọlá ńlá Olódùmarè. Bàbá wa kí gbogbo wa o. Wọ́n gbàdúrà pé kí Ọlọ́run kí wọ́n bùkún gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá àtàtà ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Ẹ ṣé fún gbígbọ́ tí ẹ gbọ́ wa.